Ní òkùnkùn dẹ̀ bo ojú ibú. So ẹ̀mí Ọlọ́run rá bàbà. Kí ló fà á? Òkùnkùn tẹ́ sọ yẹn, iṣẹ́ òkùnkùn ó mú kí ẹ̀mí Ọlọ́run máa rá bàbà. Ẹ̀mí Ọlọ́run ò lè rí nǹkan kan ṣe bó ṣe jẹ́ ẹ̀mí Ọlọ́run tó. Níṣe ló ń rá bàbà, kò rí nǹkan kan ṣe. Tó dẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó jẹ́ kó ṣe. Ojú ibú ló wà. Ojú ibú yẹn mean pé ibi tí ọ̀pọ̀lọpọ̀ ihun re, ohun ayọ̀ ó wà ńbẹ̀. Ojú ibú, center tó ibi tí ó jẹ́ kó bẹ̀rẹ̀ sí. Ṣùgbọ́n torí pé òkùnkùn bolẹ̀ níbẹ̀, kò lè ṣe nǹkan kan. Kí ló wá nídìí bẹ́ẹ̀ yẹn sà? Ẹ̀rí pé iṣẹ́ òkùnkùn ni. Iṣẹ́ òkùnkùn kì í jẹ́ kéèyàn lè ṣe nǹkan kan. Èèyàn máa ń rí ìjákulẹ̀ ni. Iṣẹ́ òkùnkùn kò lè jẹ́ kéèyàn ṣe nǹkan kan. Èèyàn máa ń rí ìdádúró ni. Iṣẹ́ òkùnkùn kò lè jẹ́ kéèyàn ṣe nǹkan kan. Èèyàn máa ń rí ìdíwọ́, ìdènà. Òun ni iṣẹ́ òkùnkùn kò ní fún ẹ láṣeyọrí. Gbogbo nǹkan tó bá wà lọ́kàn ẹ láti ṣe kò ní lè ṣe. Áńgẹ́lì yẹn gan, nǹkan tó ó ní nǹkan kan tó wá ṣe níbẹ̀ yẹn tẹ́mi Ọlọ́run fẹ́ ṣe nígbà tó fẹ́ dá ayé òun ọ̀run, ṣùgbọ́n kò lè ṣe because òkùnkùn bojú ibú. Àfìgbà tí ẹ̀mí mímọ́ ràn lọ́wọ́. Òun ló ṣe jẹ́ pé títí dìsìn, téèyàn kan bá ń ṣubú, Bíbélì sọ pé orí méjì ó sàn ṣe orí kan. Téèyàn kan bá ń ṣubú, orí kejì á ṣe kí ni? Á gbé dìde. That is why tó yẹ pé tí ẹnìkan bá tó kún iṣẹ́ òkùnkùn bá ń bò mọ́lẹ̀, tí ó bá ní wòlíì, tí wòlíì ẹ̀ ń gbàdúrà fún, tó jẹ́ ènìyàn lọ́run gidi, tí ò sinmi lọ́sàn àti lóru lórí ẹ̀, ògo onítọ̀hún máa farahàn. Ẹ rí pé nínú Genesis yẹn, Ọlọ́run ló pàṣẹ ìmọ́lẹ̀ fún ẹni tí ò lè rí nǹkan kan ṣe nítorí pé òkùnkùn bojú ibú. Now, nígbà tó Ọlọ́run pàṣẹ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ dé, òkùnkùn ṣe kí ni? Ó paradà lẹ́sẹ̀kẹsẹ̀. Iṣẹ́ òkùnkùn nìyẹn. Iṣẹ́ òkùnkùn mi máa ń wá báyìí tó yẹ pé ibi tí èèyàn bá gbà kọjá, orin kan máa ń sọ pé ibi mo gbà kọjá tógun fi wọ inú ayé mi, bàbá mi mọ́ gbàbẹ̀ kọjá kò dágun padà sórí ológun. Ibi tí mo gbà kọjá tógun fi wọ inú ayé mi, ẹ̀mí mímọ́ gbàbẹ̀ kọjá kò dógun padà fọlógun. Nígbà míì, àwọn ibì kan wà tí èèyàn máa ń gbà kọjá, máa bẹ̀rẹ̀ sí sọ. Ibòmíì ó lè jẹ́ three junction. Irú àwọn tó máa ń jí lọ́bì kan láàárọ̀ láàárọ̀, tó bá jí dó ìkórí mẹ́ta mẹ́ta mi bàbá, wọ́n á ti gbé ẹbọ gbàǹgà, wọ́n á ti gbé sílẹ̀. Tó bá fojú kó ẹbọ yẹn, ó lè má ṣe rere mọ́, wọ́n lè di lọ́wọ́, ó lè tibẹ̀ kó àgbákò àìsàn. Ibi tó gbà kọjá nìyẹn. Tí ò bá sí ẹ̀mí mímọ́ àti lè bọ́ lọ́wọ́ ogun yẹn, ó máa ṣòro láti ṣe. Ìyẹn kìíní. Ìkejì, ẹlòmíì, ibi tó gbà kọjá, bóyá ọkùnrin tàbóbìnrin tọ́jọ́ ń ṣe àṣepọ̀, kò yé yín, níbi àṣepọ̀ tó gbà kọjá yẹn, ó lè mú kí ìgbìmọ̀ òkùnkùn kó borí ẹ̀, kó má rí ọ̀nà àbáyọ mọ́. Ẹ̀rí ibi tó gbà kọjá nìyẹn. Ẹlòmíì, ibi tó ti jáde wáyé, ó lè jẹ́ pé ara ìyá àbí bàbá tó bí. Ọ̀rọ̀ náà máa dàbí pé èmi mo ní nǹkan mi, ọmọ mi ni. Ìyá kan, ọmọ ẹ̀ lọ sí Amẹ́ríkà títí 9, 10 years. Nígbà tó máa dé, inú ti bí ìyá gan, torí kò sọ fún ìyá kó tó lọ. Bẹ̀tì bó dẹ̀ ṣe délé, ó kọ́lé sí toll gate ní ọ̀nà Ṣàngó bẹ́ẹ̀, ó kọ́lé lọ́pṣẹ̀, ó ṣe everything. Kó dẹ̀ padà, bọ́nà ṣe jí nìyẹn. Ah, kí ló wá dé tí gbogbo kíní ò dẹ̀ bọ́ sí mọ́? Ẹ ó dẹ̀ ti nílé lọ́hùn náà, ti ní kíní kan náà, kó dẹ̀ padà ọ̀nà bẹ́ẹ̀. Nígbà tá a wádìí, ìyá ẹ̀ pẹ̀lú ẹ̀ bá wa mú wa lórí òkè, ìyá ẹ̀ pẹ̀lú ẹ̀ bá wa. The next thing, ìyá bá dẹ̀ mú kàn wọ́n ní ìyá bá pé ó bá dán ọmọ ẹ̀ mú lọ́wọ́. "Pásítọ̀, pásítọ̀, ẹ gbà mí ó, ẹjọ́ náà ó là fún un." Nígbà tí máa fojú ẹ̀mí wò, ọwọ́ tí ìyá yẹn dì mú, ìyá di okùn ṣéènì mú, ó wá sọ ọmọ ẹ̀dẹ́ran, ó wá ń kọ́ fọwọ́ ẹ̀, ó fi okùn dé. Ah, mo tún wò pé ṣebí ìyá yìí ń sọ̀rọ̀ lẹ́nu pé kán gbà wọn, kọ́mọ òun kọ́ náà là fún, and then òun náà ló tún dé lọ́wọ́ tó wá ń fà bọ̀ bí okùn ẹran. Ìyẹn ni pé ó ti believe pé irú àwọn pásítọ̀ tó máa ń fọwọ́ dàpọ̀ máwọn ẹlẹ́mìí òkùnkùn ní mí, so kí n dàpọ̀ mọ́ òun káwọn jọ mú ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ ló sọ ìtò ń sọ pé kọ́nà là fún yẹn pé pásítọ̀ má ọmọ ìyá alágídí ni o, má jò orí bí lọ. Èmi dẹ̀ ní gẹ́gẹ́ bí ọmọdé tí mo jẹ́, mo stubborn láwọn ibì kan nínú àdúrà. Bá ní, "Mama, kí ló ń ṣẹlẹ̀? Mo rí pé ilẹ̀ di ọmọ yín tẹ́ ẹ mú dání tẹ́ ìjò rọ́nà lọ. Kí ló ṣe? Ọmọ wòyá rẹ, ìyá ẹ ló ń di ẹ." Àwọn méjèèjì àní man friend ọkọ ẹ, ọmọ ẹ náà tẹ̀lé wọn, á ń wojú mi pé ṣé mo mọ nǹkan tí mò ń sọ. Ìyá tó bí tó dẹ̀ jẹ̀lé lórí ni mo ní ibi wọ́ fìyẹn lẹ̀.
Ibi tó gbà kọjá tó mú gbà wọnú ayé ẹ̀ nìyẹn, nítorí pé o lọ sílùú òyìnbó, o fi ìyá yẹn sílẹ̀, kò fẹ́ kó fi múlẹ̀ mọ́ tóun ó fi kú. Àpótí dẹ̀ ni màmá gbé kalẹ̀ pé àpótí yìí lòun ló máa ń jókòó dèdì, o ò ní bí lọ mọ́. Màmá, kò sí solution ọmọ yín nínú church yìí. Ẹ̀yin fúnra yín tẹ̀ dé, ẹ̀yin ní kẹ́ ẹ lọ tú. Ọ̀rọ̀ yẹn da gbogbo church, gbogbo èèyàn ń wò. Àwọn tí wọ́n ti fẹ́ máa lọ tẹ́lẹ̀, wọ́n padà, wọ́n jókòó pé àwọn ò ríru eléyìí rí. Now, mo ní kò ń ṣe pé mi náà ni mo di akékaka lójú ọlọ́rọ̀, àbí pé kí lọ ọlọ́rọ̀ ṣe. Ẹ̀mí mímọ́ tó ń gbénú mi, òun ló tú àṣírí. Tẹ́mi mímọ́ bá rẹ̀ ti dúró, ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí mímọ́ wọn ò lè jọ tò. Fún díẹ̀ yìí, mi lè join ìyá yìí kí n bá so ọmọ ẹ̀ mọ́lẹ̀. Mo láti sọ òótọ́. Lọ bẹ̀ ìyá ẹ̀, kò nídìí àwẹ̀, kò nídìí kankan. Tínú ẹ̀ bá ti tú, alágbára nìyá ẹ̀, ó dẹ̀ fagbára tó mú, ó fi dì ẹ́. Nǹkan tó ń sọ ní pé nǹkan mi ni, kò sí ẹni tó kàn, kò kan wòlíì, kò kan anybody. So ìwọ alátiṣe ló máa ti ṣe. Tó bá kú pé ìwọ nìkan, dọ̀bálẹ̀ kó sómú, máa sọ fún pé every year wàá máa wá. Ìwọ náà mọ̀ pé ìwọ nìkan ló bí, ìwọ náà tún bí ọmọ kan sílẹ̀ fún kó tó sá lọ. So n tó ń bi nínú nìyẹn. N tèmi sọ yìí, òun ni solution tí Ọlọ́run fi hàn mí. Wọ́n ní kí ni mo fẹ́ ṣe sí? Mo ní kò sí nǹkan tí máa ṣe sí. Nǹkan tó bá ní ká máa ṣe sí, ó possible kí ìyá ẹ fi ẹ́ lẹ̀ lẹ́rọ̀ dání, ká bẹ̀rẹ̀ sí wọnú agbára. Nítorí pé tá a bá wọnú agbára, tí ìyá ẹ ò bá fi ẹ́ wọ, tí ò bá fi ẹ́ lẹ̀ lẹ́rọ̀, ó máa sọ̀yà di àtẹ̀gùn. Ó dẹ̀ mọ túmọ̀ tó bá sọ pé èèyàn sọ̀yàn di àtẹ̀gùn. Wàá rí pé Mọ̀dékáì ò fẹ́, Hámánì ò fẹ́ kí Mọ̀dékáì kúrò lẹ́nu géètì. Láti ẹnu géètì gan, ó ti pinnu pé kó lọ sínú ikú. Bẹ́ẹ̀ nígbà tí Mọ̀dékáì mú Ọlọ́run, tó pe Ọlọ́run ẹ̀, ó sọ Hámánì àti ọmọ 10 támánì bí àti ìyàwó ẹ̀ Ṣeréṣì àti gbogbo ìbátan rẹ̀, ó sọ wọ́n di àtẹ̀gùn nílùú Ṣíṣánì láàfin ọba Áṣúrésì ní ìkólọ Bábílónì. Wọ́n di àtẹ̀gùn, wọ́n dẹ̀ ṣègbé tó dẹ̀ sẹ́yìn pé òkú wọn náà fi kún gbogbo ìgboro. So ó máa happen. Mo ní ṣùgbọ́n tó o bá fẹ́ kí yẹ kó di àtẹ̀gùn, kẹ́ ẹ fojú sunkún ẹnikẹ́ni, lọ bẹ̀ ìyá ẹ, ó ṣe é ṣe kó gbọ́. Kí woman náà tó, kóbìnrin náà tó rí ọ̀nà àbáyọ. Eléyìí ò ń ṣe pé bóyá pé ọ̀tá ìta àbọ̀tà, ìyá tó bí gangan. So nígbà míì, ibi téèyàn gbà kọjá, ó máa ń jẹ́ ìgbìmọ̀ òkùnkùn. Tó bá dẹ̀ ti jẹ́ ìgbìmọ̀ ẹ̀ now, iṣẹ́ tí mọ́lẹ̀ máa ṣe òun ni pé gbogbo ẹnikẹ́ni tán dá dúró wípé kò ní kọjá. Ókè, mo gbélé kan jọ́ kan, tí ìyá ẹ bá fẹ́ kí mi láàárọ̀, èmi dẹ̀ ni mo máa ń tọ́jú àgbàlagbà. Mo ti bèrè slippers wọn, mo ti ń ra slippers wọn, máa ra ké fún wọn, mo ṣàfẹ́ múnú wọn dùn. Tí ìyá ẹ bá ti jí láàárọ̀, á súnmọ́, á bọ́ sápọ̀ ọ̀tún. Ọkọ mi o, mo yíra ọ̀tún. Ọkọ mi o, mo yíra òsì o. Tí n bá dọ́fíìsì pa kò sí nǹkan kan. Kí ló ń ṣe mí? Mo dẹ̀ ń gbà àwẹ̀. Ọlọ́run fi àwẹ̀, ó fi dẹ̀ mí lára jù. Mo bá bọ́ sí àwẹ̀ yìí, mo bá bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀. Tó bá dòru, ẹyẹ kan á bà sórí ilé mi gbàù. Ah, tí màá mọ̀ nínú gbígbà tó fẹ́ bọ́, ó fẹ́ wọnú ilé, wàhálà dé. Èmi náà bẹ̀rẹ̀ prayer gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Nígbò ya, asín méjì wọnú ilé. Ẹ̀mí Ọlọ́run sọ pé o gbọ́dọ̀ pa sí ilé lónìí o. Èmi ò tí ì rí ibi tí asín ti ń dúró báyìí, tó ń káwọ́ sókè, tó ń bá odidi ẹni tó ga gbọ̀ngbọ̀nràn tó ń bá jà. Asín yà dẹ̀ dúró báyìí. Àfìgbà tí mo rí pa, mo rí kan pa lọ́jọ́ yẹn. Ìjọ́ kejì, mo rí kejì pa. Ẹ̀rí, nígbà tí mo sọ, Ọlọ́run sọ pé o ti ṣẹ́gun. Mo ní ta ni mo ṣẹ́gun ẹ̀? Ọlọ́run fẹ́ ní hàn mí. Ńgbò dáàárọ̀, ó ní onítọ̀hún ló máa jí pàdé mi láàárọ̀. Bí mo ṣe ṣílẹ̀kùn, yáyà ti máa ṣọ́, a máa ṣọ́. Tí mo bá ti ṣílẹ̀kùn, ọkọ mi, ẹ mo ní màmá máa tì yín dànù. Ẹ gbọnú ọgbẹ, wọnú yàrá àwọn ọkọ yín lọ. Ẹ wọnú, tẹ bá tún dúró sójú, tí n bá tún jí, tí mo rí yín, mo wá rent ilé lọ́wọ́ yín, mo ń tọ́jú yín bí ọmọ. Tí n bá tún jí tẹ́pẹ́ yìí ni mo kò tẹ dúró sẹ́nu ọ̀nà mi, wípé kí n káàárọ̀, ó máa ń nira màmá wọn. Látòní lọ, ọmọ ẹ̀ jáde pé, àdá, kí ló dé, uncle? Ẹ sọ fún mummy kọ́ má jí wá bá mi bẹ̀ yẹn ń ṣe solution. Ọ̀rọ̀ tí mo sọ yẹn ń ṣe solution. Àfìgbà tí mo dọ́fíìsì, tí mo dorí kodò, lẹ̀mí Ọlọ́run sọ pé this is your solution. Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣùgbọ́n nígbà tí mọ̀lẹ́ tàn, tí mọ̀lẹ́ tàn, ìyàgò ò lè dúró mọ́. Breakthrough tí mo kọ́kọ́ rí báyìí, ìbùkún ya lù mí ni tí mo tún ra, tí mo tún, ó tún yọ mọ́tò, tí mo gbé mọ́tò tuntun wálé báyìí, ìyá yẹn bẹ̀rẹ̀ sí sick ni. Nítorí pé ìyá yẹn, wọn kì í ṣe rere nínú ilé wọn. Gbogbo ìṣe rere àwọn tenant á kó, á dẹ̀ máa fi ṣe. Ṣùgbọ́n nítorí pé mò ń nawọ́ sí, mò ń nawọ́ sí, mò ń ṣe lóore, mò ń dùn nínú, àánú Ó di ó farahàn. Èmi nìkan nínú ilé yẹn ni mo ṣeré láti inú ilé yẹn. Mo dẹ̀ ṣeré, mo kúrò bẹ́ẹ̀, mo lọ ra alẹ̀ ni. Ó yà lẹ́nu, ó dùn ún wípé nígbà tí Hámánì ẹ̀ tí Dáfídì tó tán kó ìkólọ ẹ̀ lọ, tó fẹ́ gba ìkólọ ẹ̀ padà, Hámánì kó ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí mo fẹ́ kó gbogbo tíya ẹ ti ń kó tó ti ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ọ̀run gbà fún mi. So fún díẹ̀ yìí, iṣẹ́ òkùnkùn ni kéèyàn rí ìdèwọ́ àbí kéèyàn rí dènà. Ìwọ tó bá ń rí ìdèwọ́ àti dènà lọ́wọ́, iṣẹ́ òkùnkùn ni. Má rò pé owó kan wà bẹ́ẹ̀. Tó bá ti ń rí nǹkan tẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó ń rò, ọ̀tọ̀ ni nǹkan tó ń rí, má fún ọ̀rọ̀ pé bí a pé life that such is life. Such is kíni? Tí òkùnkùn yẹn bá rí bí ká ẹ mọ́, tó sọ ẹ́ di gbúrúgbúrú, wàá mọ̀ pé such kò ń ṣe life. So nǹkan tí o nídìí ni pé tó o bá ti fura, Bíbélì sọ pé tẹ bá ti ń gbàdúrà, ẹ máa kíyèsára. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tó o bá ti fura, tó o ti kíyèsára pé ah ah, kò rí bí mo ṣe ń rí, mo bẹ Ọlọ́run, mo sa ipá mi, lẹ́sẹ̀kẹsẹ̀ wá àwọn tí Ọlọ́run ń lò ní òtítọ́, lẹ́mìí àti lótìtọ́, tí wọ́n lè sọ kankan bí tíṣòro yẹn ti wá fún ẹ. Tán bá tún wá sọ, wò ó, má jẹ́ gbégbá ẹnikẹ́ni ẹ máa sọ fún wọn pé à oníjìbìtì tún dé. Dánwò, àbí kí wọ́n gangan kó ka ìfihàn 4, ka ìfihàn 4 ní ìgbà mẹ́ta, kó o sùn, sọ fún Ọlọ́run, fi hàn mí ìgbésẹ̀ tí wọ́n sọ fún mi, ṣé ó jẹ́ ìgbésẹ̀ ògo mi? Tó bá jẹ́ ìgbésẹ̀ ògo mi, tó bá fúnra rẹ rí lójú àlá àbí lójú ìran, má jókòó. Ibi tó ti rí yẹn, ó ti jẹ́ ìmọ́lẹ̀ fún ẹ. Ìwọ ni kó o pa ẹnu ẹ mọ́, kó o rìn lọ́nà ọbẹ̀. Definitely, ọ̀rọ̀ ẹ máa yọrí sí rere.
Àmín orúkọ Jésù. Ọ̀rọ̀ gbọ́ ayé yóò yọrí sí rere. Ọ̀nà àdẹ́sí látẹnu wòlíì wa, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akíọdé ní ìlú Èkó àti ní Àdìyàn ọmọ wẹ́wẹ́. Wòlíì, ká tó máa lọ, àwọn ètò wa tí a fẹ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù keje, ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ kí wọ́n bá jàǹfààní Ọlọ́run lára yín.
Tí èèyàn bá dé gbogbo area Òjòdú yẹn nísìn, ẹ ti rí poster lọ lọ́tún lósì káàkiri káàkiri. Program náà ni wọ́n pè The Key to Success 2023. Program yìí, gbogbo ìwọ tó fojú rí pátá, mo rò ẹ́ kó má ṣe ìrẹ̀wẹ̀sì. Just 2 hours, ẹ̀mí Ọlọ́run ló gbé sákòókò yẹn. Program yìí ni Ọlọ́run fẹ́ lò láti tú àwọn èèyàn sílẹ̀, láti fún ọ ní kọ́kọ́rọ́ àṣeyọrí, kó ní kálukú má dúró sójú kan mọ́, kó ní kálukú tó fẹ́ ṣe rere láyé kó lè rí tiẹ̀ ṣe. Ìwọ náà wà náà tó lè rí tiẹ̀ ṣe. Ọ̀dọ́ ẹ̀yin tẹ̀sí nítòsí, àwọn kan wà tẹ́ pé another country náà wà tọ́lẹ̀ ń rí program yìí. Ó lè pè tó bá rí pé bó ṣe ń ṣe kò tẹ́ ẹ lọ́rùn. Tí n bá wá fún ẹ solution, Ọlọ́run tèmi máa fún ẹ solution ni. Kò ń ṣe pé bí a pé ó máa máa round about, no, á fún ẹ solution. Nígbà tí òkùnkùn yẹn wà, Ọlọ́run pàṣẹ ìmọ́lẹ̀ ni. That solution tí n bá ti sọ fún ẹ, mọ̀ pé ìmọ́lẹ̀ ni sí òkùnkùn tó yọ ẹ lẹ́nu. Tó o bá ti wá gbọ́, gbìyànjú kó o dán wò, dán agbára Ọlọ́run wò lásìkò yìí, dán iṣẹ́ ìránṣẹ́ yìí wò pẹ̀lú. Wàá mọ̀ pa fiṣẹ́ rán mi, iṣẹ́ tá a dẹ̀ fi rán kọ̀ kí n pọkọ̀. Definitely, ìṣòro yẹn ó máa bíá, ọ̀run á ṣẹ́gun ẹ̀, wàá lè yin Ọlọ́run. Nítorí pé ìṣòro kì í jẹ́ kéèyàn lè sin Ọlọ́run mọ́. Ẹlòmíì tí kò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ìwọ tó bá jẹ́rú yàn bẹ́ẹ̀, irú ìṣòro yẹn, jẹ́ kí ẹ̀mí Ọlọ́run dá sí nípasẹ̀ mi. Ó di dandan, wàá bọ́ nínú ìṣòro ní orúkọ Jésù. Ó lè pè mí sórí nọ́mbà yìí: 07036038757 àti 09135642057. Nọ́mbà ayọ̀ ẹ̀ nìyẹn. Program yẹn máa bẹ̀rẹ̀ ní July 1st ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà. Gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ mi, Òṣòdì ló ti ń bọ̀ ni, Bágà ló ti ń bọ̀ ni, Ìyànà Pájà ni, Pẹ́ńsínìmá ní, ṣáwọn mọ́tò tó lọ sójòdú Bágà, kò dẹ̀ bọ́lẹ̀ lákíọdé, next bus stop tí Ọmọlé, òun ni Akíọdé. Tó bá ti wá dé Akíọdé yẹn, wọnú street Akíọdé, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀. Program yẹn, má miss ẹ̀. Kò sí ìṣòro kíṣòro tí o bá ti gbé wá bẹ̀, tí Ọlọ́run bá fi lè tọ́ ẹ tó wá bẹ̀, rí ìdánilójú wípé o ò tún padà lọ sílé pẹ̀lú ìṣòro yẹn. Láàárín 41 days yẹn, tí ẹ ò ní ṣòro ṣe. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Tèmi náà ò ní ṣòro ṣe, ìwọ náà tètè ya sọ tiẹ̀ lọ́dọ̀ tiẹ̀ kí tiẹ̀ ò ní ṣòro ṣe.
Tí gbogbo wa ò ní ṣòro ṣe lórúkọ
Ọ̀rọ̀ náà lẹ́gbẹ́ látẹnu wòlíì wa yẹn, ìwọ náà tètè má gọra rẹ, má sọ pé nítorí àwọn èèyàn náà fi dá wòlíì. Tí wọ́n náà bá rí wòlíì tó yẹ gẹ́gẹ́ bí wòlíì rẹ, tètè máa bọ̀ kí o lè bá ní àṣeyọrí.
Lọ́dún tí a wà yìí. Ire o lọ́ọ̀dẹ̀ gbogbo wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.